Ìjọba ìpínlẹ̀ Ògùn ti mú dá àwọn olùgbé Ìjẹ̀bú àti agbègbè rẹ̀ lójú níbi títújáde afẹ́fẹ́ gáàsì tí ó ti ń ṣe lemọ́lemọ́ ní ọ̀pọ̀lọpọ̀ oṣù sẹ́yìn kí wọ́n má ṣe bẹ̀rù. Ó ṣe àfikún rẹ̀ wípé òórùn náà ò mú ewu bá ìlera tàbí mú ewu bá agbègbè. Ìdánilójú yìí wáyé bí ìjọba ṣe bá àwọn tí ọ̀rọ̀ kàn ṣe ìpàdé láti jẹ́ kí àwọn ará ìlú mọ bí wọ́n ṣe ń dojú kọ ìṣẹ̀lẹ̀ náà láti mú wá sópin. Anthony Gandonu jábọ̀ wípé àwọn tí ọ̀rọ̀ náà kàn gangan gbé oríyìn fún ìjọba ìpínlẹ̀ fún ìgbésẹ̀ akin tí wọ́n sì fi ìgboyà hàn wípé ìṣẹ̀lẹ̀ náà yóò di àfihẹ́yìn tí eégún aláré ń fiṣọ.
Láti ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2026 tí ìṣẹ̀lẹ̀ òórùn afẹ́fẹ́ gáàsì ti kọ́kọ́ ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ Our Lady of Apostles Secondary School ní Ìjẹ̀bú Òde, ìjọba ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ náà ti ń sa gbogbo ipá wọn láti mọ ohun tó fa ìṣẹ̀lẹ̀ náà kí ó má baà tún ṣẹlẹ̀ mọ́. Láti jẹ́ kí àwọn ará ìlú Ìjẹ̀bú Òde àti agbègbè rẹ̀ ní ìmọ̀ nípa ọ̀rọ̀ náà, ìjọba ìpínlẹ̀ Ògùn nípasẹ̀ ìjọba ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ àyíká pèpàdé àwọn alábàáṣiṣẹ́pọ̀ láti ṣàlàyé àwọn ìgbésẹ̀ tí ìjọba ti gbé àti àwọn àbájáde ìwádìí tí wọ́n ń ṣe títí di àsìkò yìí.
Báwo ni ó ṣe lè pọ̀ tó? Kí ni ìjọba lè ṣe tó bá jẹ́ nǹkan tíjọba máa depressurize ẹ̀ débi pé agbára gáàsì ò ní jáde sókè?
Ẹ bá ti rí i pé à ń gbóòórùn gas yẹn, ẹ má panic. So mask kọ́ ni answer o, wet handkerchief. Tẹ bá dẹ̀ ti rí i pé ẹ̀ ń gbóòórùn gas yẹn, ẹ jọ̀ọ́, ẹ pé àwọn ambulance. Tẹ bá ti gbóòórùn rẹ̀ yín àbí àwọn èèyàn tó wà around yín, tẹ bá tẹ̀rọ àwọn èèyàn lẹ́bàá títì, tẹ rí i pé ó ń ṣẹlẹ̀ sí, ẹ pé ambulance service wa.
So mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn ọmọ wa, ibi tó máa ti kàwé, tọkàn wọn máa balẹ̀, táwọn tíṣà tó máa ti ṣiṣẹ́ wọn tí ò ní sí pé ẹ̀rù ń bà wọ́n, irú ẹ̀ gangan la fẹ́. Torí ẹ̀ ló jẹ́ pé nígbà tí àwọn tó ń ṣèdánwò tá a rí pé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀, àwọn ẹni tó ń ṣèdánwò kó tún máa fi ẹ̀gbẹ́ kan máa wò pé àṣẹ gáàsì ń rùn láì ní àwọn tó ti ṣèdánwò náà ká ṣe àkọ́kọ́ wọn lọ, ká kó wọn lọ sí akọ́kọ́ wọn, àwọn ti àwọn lady, a kó wọn lọ sí Muslim College, àwọn ti AGGS, a kó wọn lọ sí Adéọlá.
Àwọn alábàáṣiṣẹ́pọ̀ mìíràn pẹ̀lú àwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìlera ti Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásítì Àgọ́ Ìwòye sọ pé ìṣẹ̀lẹ̀ náà lè jẹ́ àbájáde ìyípadà ojú ọjọ́ àgbáyé, wọ́n sì fi dá àwọn olùgbé agbègbè náà lójú wípé kò sí ewu kankan sí ẹ̀mí ènìyàn tàbí àyíká. Nínú àwọn ọ̀rọ̀ wọn, àwọn òbí, olùkọ́ àti àwọn aṣáájú àdúgbò yin ìjọba ìpínlẹ̀ fún ìgbésẹ̀ kíákíá tí wọ́n ń gbé, wọ́n sì ṣe ìlérí láti tẹ̀síwájú ní bíbá ìjọba fọwọ́sowọ́pọ̀ títí àṣírí ohun tí ó ń fa òórùn afẹ́fẹ́ gáàsì náà yóò fi di mímọ̀.
So ṣé water corporation ò lè ṣiṣẹ́ mọ́ ni kí àwọn ìjọba kọ́ bá wa ṣiṣẹ́ lé lórí tó kí níyàn á lè jẹ́ kó rọ̀ wá lọ́rùn?
Lórí àwọn nǹkan tí àwọn bàbá wa ti sọ, mo rò wípé èmi ò bá gbà wá ní àmọ̀ràn wípé ká lọ sí ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe á ràn wá lọ́wọ́ púpọ̀ púpọ̀.
Pẹ̀lú àpéjọ àwọn alábàáṣiṣẹ́pọ̀ yìí tí ẹ̀ka tí ó ń rí sí ọ̀rọ̀ àyíká ti ìjọba ìpínlẹ̀ Ògùn ṣètò, ó dàbí wípé òpin ti ń dé bá ìṣòro òórùn afẹ́fẹ́ gáàsì ní agbègbè náà. Ní báyìí, a rọ àwọn olùgbé agbègbè náà láti máa jábọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì èyíkéyìí nípasẹ̀ nọ́mbà ọ̀fẹ́ yìí: 08112000033. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ọlágòkè Àfọ̀sẹ́ ló ń jábọ̀ ìròyìn.